Mo like àdúrà yẹn, ẹ lórísun wọn. Ẹ.
Orísun ayọ̀ yóò ní gbẹ ní gbogbo tí èmi rà rè.
Wá súnmọ́ mọ́mí ẹ̀, súnmọ́ mọ́mí ẹ̀.
Ẹ rà àdúgbà, orísun yóò ní gbẹ.
Ìyá mi ti lójú, bàbá òní ti lójú, ẹjọ́, ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o, ẹjọ́, ẹ ṣé o, ẹ ṣé o. Ìyá òní dójú tì, bàbá òní dójú tì yín, ẹni sọ ìyá rẹ̀ ní sọ bàbá ní ẹjọ́, ẹ ṣé o, owó ní tọ́lá pọ̀ yín o, àpò yóò ní gbà ọ́, ẹ ṣé o, ẹ ṣé o, ẹjọ́, ṣàánú wọn ní ẹjọ́, owó lọ́wọ́ mi, ti dé yẹn wọ̀, ti dé yẹn wọ̀ láàrin gbogbo àwọn ọ̀rẹ́ mi, ti dé yẹn pọ̀, ẹjọ́, ẹ̀fẹ́ ló mú bẹ́ẹ̀. Ẹni sọ ìyá rẹ̀ ní sọ bàbá ní ẹjọ́, ti dé yẹn ti pọ̀ yẹn fún mi, bẹ́ẹ̀ ní bí wọ́n ẹjọ́, ẹ̀gbọ́n mi ti mọ̀ ọ́.
Ṣé o gbogbo eléyìí ibi tẹ́ ti gbówó, orísun ayọ̀ yìí ò ní gbẹ. Ibi tẹ́ ti gbówó, ẹ mọ lówó náà, ẹ mọ lówó lo, orísun yìí ò ní gbẹ. Ibi tẹ́ ti gbówó ò ní gbẹ, kò ní gbẹ. Ọlọ́run ó fi ìbùkún sí i.
0199131544, 0199131544, 0199131544, GT Bank. Lórí ìlànà Musa. Ẹ wo, ẹ̀yin tẹ́ fẹ́ pè, ẹ má, please don't fall into scam. Hello ma, nọ́mbà tẹ́ pè sí ní 07054900751. Hello ma. Yes ma.
I just sent 51,000 for her towards her surgery.
God bless you, ma. God bless you, ma. You want to send it right now, ma? God bless you.
I sent it already.
Oh, okay. God bless you, ma. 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 Thank you, ma.
Yóò ní gbẹ mọ lówó náà, ẹ̀ ní dààmú, ẹ̀ ní fọ́ lójú o.
Amen. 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 God bless you, ma.
Ẹ ṣé o.
So I to receive 31,000 consent. I receive 5,000 lẹ́ẹ̀mẹ́ta, 31,000 kan. So we are at 354,000 naira.
354,000.
Àwa ní 354,000 fún wọn. The Lord bless you. Ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé fúnbìnrin yìí o, ẹ ṣé o.
Ṣé lọ́ra ló gbà o? Gbogbo bí kẹ́ ti kówó fún mi.
354,000.
Ọ̀nà yóò ní dí o.
354,000.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́. Ọlọ́run, ẹ ṣé o, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Gbogbo bí kẹ́ ti kówó kò ní gbẹ o. Ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé, ẹ̀ ní dídàkudà o, ẹ̀ ní dídàkudà, ẹ̀ ní ráre o, ẹ̀ ní dára àbára o, ẹ̀ ní fọ́ lójú o. Ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́ o. Orísun yóò ní gbẹ. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ìjọba àlùgbà, ẹ rà lùgbà, ẹ rà lùgbà, ẹ rà lùgbà, ẹ rà lùgbà, ẹ rà lùgbà,
Orísun yóò ní gbà, yóò ní kalẹ̀, àpò yóò ní gbẹ, ẹ rà lùgbà, Jésù, ẹ̀yin náà ní rí dààmú, ẹ̀ ní rí dààmú ayé o. Lórúkọ Jésù, ẹ̀ ní dálábọ̀ ọ̀ra. Lórúkọ Jésù, ẹ̀ ní dálábọ̀, ẹ̀jọ̀ ṣàánú wa, ẹ̀jọ̀ ṣàánú wa, yìí tó pé ẹ̀jọ̀ ṣàánú wa, ẹ ṣàánú wa, ẹ ṣàánú wa, ẹ̀jọ̀
ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé mo dúpẹ́ o, ẹ ṣé mo dúpẹ́ o, ẹ ṣé mo dúpẹ́ o, ẹ ṣé mo dúpẹ́ o. Ẹ rà àánú gbà o, ẹ rà àánú gbà o, èyí náà rà àánú gbà o. Ibi tẹ́ tí wò ní gbẹ, ibi tẹ́ tí wò ní gbẹ, ẹ̀gbọ́n yóò ní gbẹ o, àpò yóò ní gbẹ o, àpò yóò ní gbẹ o, iṣẹ́ yóò ní bàjẹ́ o, iṣẹ́ yóò ní bàjẹ́ o, Ọlọ́run ní lójú tì í o, ẹ̀ ní dídàkudà o. Mo dúpẹ́ o, mo dúpẹ́ o, bí ẹ ti kówó fún mi, èyí náà rà àánú gbà o. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀pọ̀lọpọ̀ lọ́lọ́run fi rọ́pò fún yín o, lọ́pọ̀lọpọ̀ lọ́lọ́run fi rọ́pò fún yín o. Ẹ̀ ní omi tẹ́ ti gbówó, ẹ̀ ní dààmú o, ẹ̀ ní dídàkudà o. Ẹ lọ́run kò ṣé o, Ọlọ́run ẹ ṣé o, dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn èèyàn. Ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o.
20,000. Are you sure?
Ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o, mo dúpẹ́.
Lẹ́nìkan fún wọn ní 20,000.
374.
Dúró. Okay, very good. Òótọ́ ni.
Mo dúpẹ́.
Gbé three.
374,000.
Ẹ ṣé o.
Three So 374,000 wà mí báyìí.
74,000.
Ẹ ṣé o.
374,000 wà mí báyìí.
Mo dúpẹ́ o, mo dúpẹ́ o, ẹ ṣé o.
374,000 wà mí báyìí.
Ẹ ṣé o.
To God be the glory.
Ìdàkudà, ìdàkudà, ibi tẹ́ ti gbówó, orísun yóò ní gbẹ.
Ẹni dáàbò
Àmín, àmín.
Yóò ní gbẹ, orísun yóò ní gbẹ, orísun yóò ní gbẹ. Ẹ mọ̀ láàánú gbà, ẹ ṣe mí láàánú.
Hello, ma.
Gbà, èyí lọ́la àánú gbà, ẹ̀yìn lọ́la àánú gbà.
Hello, ma.
Ìgbà ti dé, àti ìyá àtọ́gbà àti dé, ẹ mọ̀
Hello, ma. Yes sir. Ẹ ra sir.
àánú gbà, Ẹ rà àánú gbà, ẹ rà àánú gbà, wọ́n tẹ́ fi lówó.
Mrs. Kí lórúkọ yín mà? Kí lórúkọ yín mà?
Afọlábí Abọ́sẹ̀dé.
Mrs. Afọlábí Abọ́sẹ̀dé, yes sir.
Okay, mo máa send 40K sí wọn nísìnyí.
Sir?
Ẹ ṣé o.
Wọ́n làwọn máa fún wọn ₦40,000. God bless sir.
Owó yóò ní gbà.
Ẹ ṣé sir, thank you sir. Ẹ ṣé sir. Ẹ ṣé sir, thank you sir.
Ẹ ṣé o.
Yes sir, yes sir, yes sir.
Èyí ló ra àánú gbà o.
Yes sir, yes sir.
Ẹ̀mí aláàbọ̀ ara o, ẹ̀mí dálábọ̀ ara, ẹ̀mí ráre o, ẹ̀mí tọrọ jẹ o. Gbogbo bí ti gbowó, ẹ ra àánú gbà o. Orísun yóò ní gbẹ, orísun yóò ní gbẹ, orísun yóò ní gbẹ, orísun yóò ní gbẹ. Ọlọ́run ó bùkún yín, Ọlọ́run ó bùkún yín, Ọlọ́run ó bùkún yín. Ẹ ra àánú gbà, ẹ ra àánú gbà. Mo dúpẹ́, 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 dúpẹ́. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Ẹ̀ ní dìdàkudà, ẹ̀ ní dìdàkudà, ẹ̀ ní tọrọ jẹ, ẹ̀ ní tọrọ jẹ, ẹ̀ ní ráre, ẹ̀ ní dààmú lórí gbogbo èso yìí, ẹ̀ ní dààmú lórí wọn. Ibi tẹ́ ti rówó, orísun mi ò ní gbẹ, orísun mi ò ní gbẹ.
Ẹnìkan send 10,000, so mo jẹ́ three.
384,000.
Very good. Three.
384,000.
Ẹ ṣé, ẹ ṣé.
384,000.
Mo dúpẹ́, mo dúpẹ́, Ọlọ́run kùkù yín, ẹ ṣé o, ẹ ṣé o, Ọlọ́run kùkù yín o, ẹ ṣé, mo dúpẹ́, ẹ ṣé, mo dúpẹ́, ẹ ṣé, mo dúpẹ́, ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣé o, ẹ ṣé o, ojú ò ní tì yín, ojú ò ní tì yín, ojú ò ní tì yín, ẹ̀ ní dààmú, ẹ̀ ní dààmú, ẹ̀ ní dààmú, ẹ̀ ní fọmọ, ẹ̀ ní fẹ̀rù ilé sọ̀yẹ́ o, ẹ̀ ní fẹ̀rù ilé sọ̀yẹ́, ẹ̀ ní dọ́mọlú o, ẹ̀ ní dọ́mọlú o, ẹ̀ ní dàdàbọ̀ ara o, ẹ̀ ní dàdàbọ̀ ara, ẹ̀ ní ráre o, ẹ̀ ní tọrọ jẹ o, ẹ̀ ní tọrọ jẹ o, ẹ̀ ní tọrọ jẹ, ẹ̀ ní ọ̀rọ̀ àdúgbà o, ẹ̀ rà àdúgbà o, ẹ̀ rà àdúgbà o, ẹ̀ ní dídàkudà o, ẹ̀ ní dídàkudà o, ẹ̀ ní dídàkudà o. Dúpẹ́ o, òun tẹ́ ti gbowó, orísun yóò ní gbẹ. Ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́.
Hello, ma.
Ẹ ṣé, ẹ ṣé.
Masali kaoribaya kasaidaya gaba. Gbọ́rọ̀ àṣẹ látẹnu mi. Ìwọ tó lè ṣàmì lórúkọ Jésù, ọ̀dájú ogun tó ní tòun bá rẹ́yìn òun ò ní padà. Lórúkọ Ọlọ́run Bàbá, tọmọ, tẹ̀mí Mímọ́, iná Ọlọ́run kò jó dànù. Orúkọ mi ní Prophet Ṣólóyè Táíwò, bàbá orí òkè àṣẹ àtagbára, látòrí òkè àṣẹ àtagbára tó wà ní Gbẹ̀ǹkú area, Olódó garage, nílùú Ìbàdàn. Máa sádàdí kàfà. Gbọ́ọ̀rọ̀ Olúwa, ọ̀dájú ènìyàn tó ń bá ọ rìn tó lóun ò ní jẹ́ kó rógòlù láyé, irú ẹni bẹ́ẹ̀, lórúkọ Jésù, idà ọ̀run kó gé wọn dànù. Wòmísà, Olúwa rán mi sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Kí ni tólúwa dẹ̀ fi rán mi sí ọ? Òun náà ni pé má sọ ìrètí nù. Dádì àti mọ́mì, jọ mo bẹ̀ ọ́, ó létí gbàdúrà lóòótọ́, ó létí gbààwẹ̀ lóòótọ́, ó létí lọ oríṣiríṣi orí òkè lóòótọ́, ṣùgbọ́n sà, Olúwa ní kí n sọ fún ọ pé gbogbo ohun tó ń béèrè tó ti rí yẹn, má sọ̀rọ̀ ìtínú. Tó bá ṣeé ṣe, oh my God, tí Jésù bá lè jí Lásárù, òkú ọjọ́ 3, òkú tó ti kú fún ọjọ́ 3 tó ti ń rùn, táwọn èèyàn ti ń wò pé báwo làwọn ṣe fẹ́ ṣe, tí agbára Ọlọ́run bá lè jí òkú yẹn dìde, gbogbo ohun tí wọn náà ń lé tó dàbí pé kò tí tẹ̀ ọ́ lọ́wọ́, máa sá dalikaba, Olúwa ló máa ṣe fún ọ. Gbọ́ mi sà, ṣégbéyàwó tiẹ̀ gangan òun ló dàrú ni? Oh my God, ṣé iṣẹ́ lòun wá tó ò tí ì rí? Màsádàlì kàpárìbàyà kàsáìdàyà. Ṣé ìgbéga ló ń wá lẹ́nu iṣẹ́ tó ò tí ì rí? Kí lóhun tó o ti ń dààmú káàkiri? Ṣé ọmọ tó ti ẹ̀bí ló ń fún ọ ní wàhálà ní gbogbo ìgbà tó o ti lọ káàkiri tó dàbí pé o ti rí ọ̀nà àbáyọ? Olúwa ní kí n sọ fún ọ pé má sọ ìrètí nù. Wòmísà, o ò tí ì pàdé ẹni tá a rán sí ọ ni, òun ló fà á. Ṣùgbọ́n Olúwa rán mi sọ pé àkókò rẹ ti tó, òun fẹ́ tú ọ sílẹ̀ nínú gbogbo àjàgà ogun èyí tí ayé rẹ wà. Ẹnìkan máa ṣàmẹ́ gbọ́ọ̀rọ̀ Olúwa, gbogbo àjàgà ogun lórí ayé rẹ, gbogbo àjàgà ogun lórí àyànmọ́ rẹ, lórúkọ Jésù, iná Ọlọ́run kò já dànù. Wòmísà, bóyá o tiẹ̀ wà lókè òkun, ò ń ṣiṣẹ́, ṣùgbọ́n síbẹ̀ ò lákòjọ. Bóyá o tiẹ̀ wà lókè òkun, ò wáwé ìgbèlú, ṣùgbọ́n ó ti dààmú káàkiri, ṣùgbọ́n ó dàbí pé kò tí ì tẹ̀ ọ́ lọ́wọ́. Bóyá o tiẹ̀ wà lókè ní Nàìjíríà tí wọn náà ń lé visa, ṣùgbọ́n tó jẹ́ pé gbogbo ìgbà ni wọ́n ń decline visa rẹ̀, gbọ́ ìròyìn ayọ̀ rèé fún ọ. Olúwa lòun fẹ́ yọ̀ǹda rẹ̀ fún ọ pẹ̀lú ọwọ́ agbára. Mi ò ní àkókò tó pọ̀, ṣùgbọ́n tólúwa rán mi ní sí ọ ni pé jẹ́ àjọ gbàdúrà papọ̀, jẹ́ àjọ wá ojú Olúwa. Kí ni orísun ogun tó ń jà ọ́ gan? Wọn ò tí ì rí orísun ogun tó ń jà ọ́ ló fi dàbí pé kò tí ì sí ọ̀nà àbáyọ. Jẹ́ kí n gbàdúrà pẹ̀lú rẹ, jẹ́ n sọ́nà fún ọ. Ẹ tí Olúwa bá sọ fún mi lórí ọ̀rọ̀ ayé rẹ, ìwọ náà jẹ́ àjọ gbàdúrà lé lórí.
Kó o wá wò pé ṣé lóòótọ́, ṣé wòlíì ni mo pè ní àbí kì í ṣe wòlíì? Wòmísà, tó o bá pe wòlíì, ìwọ kọ́ ni wàá ṣàlàyé orísun ogun tó ń jà ọ́. Wòlíì lolúwa máa mí sí tí ó sọ àṣírí ogun tó ń jà ọ́, tí wàá sì rí i pé à lóòótọ́ àṣẹ ni tọ́lọ́run rán sí mi rèé. Wòmísà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyanu ló ń ṣẹlẹ̀ lórí òkè tí mo ti ń bá ọ sọ̀rọ̀ yìí, ṣùgbọ́n mélòó ni mo fẹ́ tẹnubọ̀ nínú àwọn ìyanu tó ń ṣẹlẹ̀? Ṣùgbọ́n wọn náà lè gbìyànjú, jájọ gbàdúà, jájọ gbàdúà, má jẹ́ kó sú ọ, jájọ gbàdúà. Mo máa ń sọ ní gbogbo ibi tí n bá dé, màá sọ fún ọ pé ọjọ́ tó bá lọ sọ pé ò ṣe mọ́, ìjọ ẹ̀ báyìí náà lógun ti borí ayé yẹn. Lórúkọ Jésù, ogun ò ní borí ayé rẹ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí wàá fi pè mí fún àdúà àti ọ̀nà àbáyọ sí ogun tó ń jà ọ́, bóyá wọ́n tiẹ̀ ó tiẹ̀ fẹ́ mọ àṣírí ogun tó ń jà ọ́, pè mí, jẹ́ n gbàdúrà fún ọ, kí n dẹ̀ sọ àṣírí ogun tó ń jà ọ́ fún ọ. Nọ́mbà yẹn rẹ o, orí WhatsApp nọ́mbà gangan tí wàá fi pè mí sí, òun náà ni +2347025475427, +2347025475427. Lórúkọ Jésù, àánú máa yanjú ọ̀rọ̀ rẹ. Gbogbo bí tó o ti dé tó dàbí pé kò sí ọ̀nà àbáyọ, ní kété tó o bá ti ń pè fún àdúrà, lórúkọ Jésù, wàá rí ọ̀nà àbáyọ. Ògo ni forúkọ Olúwa Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Stay blessed in Jesus' name.
Ẹ ṣé, ẹ ṣé.
Hello, ma.
Ẹ ṣé lọ́pọ̀lọpọ̀. Mo dúpẹ́, mo lóko.
Ẹ ra mà, ẹ ra mà.
Ẹ ṣé o, ẹ ṣé o.
Amẹ́ríkà ni mo ti ń pè, mo send 10,000 sí.
Ah, God bless. Ó ní 10,000 bá ní ẹni ẹsẹ̀ dàbí. God bless you, ma. Ẹ ṣé mà. The Lord bless you, ma. Ẹ ṣé mà. Ojú òní tí ma. Àmín mà, àmín mà, àmín mà, àmín mà. Thank you, ma. God bless you, ma. Ẹ ṣé mà. Ẹnìkan send 15,000, 15,000.
399,000.
Òun náà ní lóòótọ́ o.
399,000.
Ẹ
399,000.
Lórí ètò lẹ́wà.
Yes, sir. Good afternoon, sir.
Good afternoon, ma.
I sent 2K.
₦2,000 wọ́n send it. God bless you, ma. Ẹ rí ọwọ́ Ọlọ́run. God bless you, ma. Ẹ ṣé gan, ma. God bless you, ma. Ẹ ṣé ma. Yes, ma. God bless you.
Ẹ̀ní ráre o, ẹ̀ní jìyà o.
Hello, sir. Ẹ ra sir. Yes, sir. Yes, ẹ ra sir, daddy. 51,000 wọ́n ti wọlé. 51,000 wọ́n ti wọlé. Ó ti jẹ́ four Four.
450,000.
Ọ̀ṣẹ́, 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 orí ẹ pé 450.
450.
Ṣẹ̀gbẹ́ ẹ̀ǹpa wà ní 399 tẹ́lẹ̀. Gbèsè bí a wà ní 399 tẹ́lẹ̀. Ẹnìkan sẹ́ 51,000. Ó wá jẹ́ Ó gbà, ó gbà, ó náà rè, ó náà rè, 450, 450.
450,000.
Hello, sir, sir. Gbé sọ́dọ̀ wọn.
Ẹ ṣé o.
Yes, sir.
So, máa send 20,000 sí.
Ẹ ṣé o.
Ah, the Lord bless you, sir.
Dúpẹ́ o.
The Lord bless you, sir. Ẹ ṣé, sir. Yes, sir. Yes, sir.
Ẹ rà àánú gbà o.
Yes, sir. Yes, sir. Yes, sir. Daddy, ẹ ṣé, sir. Adúpẹ́, sir. Yes, sir. Yes, sir. Thank you, sir. Yes, sir. Yes, sir. Yes, sir.
Kò ní gbẹ.
Yes, sir. Yes, sir. Yes, sir.
Gbẹ, kò ní gbẹ lórúkọ Jésù, kò ní gbẹ. Ẹ̀ní dídàkúdà, ẹ̀yin lọ́rọ̀ àlùgbà, ẹ̀ní dídàkúdà. Ẹ ṣé.
Hello, sir.
Orísun yóò ní gbẹ o, orísun yóò ní gbẹ o, orísun yóò ní gbẹ o. Ẹ̀ní dààmú.
Wọ́n láwọn send 20,000. Owó tí máa wọlé. Ó ti máa wọlé.
Ẹ ṣé o.
Ó ti máa wọlé. Yes, sir. Yes, sir. Yes, sir. Yes, sir. Yes, sir. Ẹ ṣé, daddy. Adúpẹ́, sir. Yes, sir. Yes, sir. Thank you, sir. Thank you, daddy.
Lórúkọ Jésù, ẹni dárúkọ lórúkọ Jésù, ẹni dárúkọ.
Ẹ ṣé o, ẹ ṣé o, ẹ̀ní dàrú o, ẹ ṣé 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 o.
Hello, sir.
Ẹ ṣé o.
Tẹ́tí mọ́wọ́ kò ní gbẹ ọ̀rọ̀ ní dábìrì lórúkọ Jésù.
Sir, ẹ jẹ́ n gbọ́ná. Sir. Okay, sir. Television 40,000, sir. Yes, sir. Yes, sir. Yes, sir. Yes, sir. Yes, sir. Amari láìpẹ́, sir. Thank you, sir. Thank you, sir. Ẹ ṣé, sir. Adúpẹ́, sir.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
A ṣì wà ní 450. Thank you, sir.
Ibi tí a ti
Ẹ ṣé, sir. Ẹ ṣé, sir. Ẹ ṣé, sir.
Ẹ rà àlùgbà o, ẹ lọ́ra àlùgbà o, ẹ rà àlùgbà, ẹ dídàkúdà, ẹ ní àlùkiri o, ẹ ní tọrọ jẹ́ o.
Ẹ ṣé o, mo dúpẹ́ lọ́pọ̀lọpọ̀. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Ẹ rà ló gbà, ẹ rà ló gbà, ẹ rà ló gbà, ẹ rà ló gbà. Èyí náà rà ló gbà, èyí náà rà ló gbà, ẹ rà ló gbà, ẹ rà ló gbà. Ẹ ṣé, ẹ ṣé. Ọlọ́run bùkún yín, Ọlọ́run bùkún yín o. Ẹ rà ló gbà, ẹ rà ló gbà. Ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o.
Hello, sir.
Ẹ ṣé gan ni o, ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o.
Hello, sir. Yes, sir.
Ẹ ṣé o, ẹ ṣé o. Ẹ̀yin náà lè dárúkọ ẹni dábìrì lórúkọ Jésù, ẹni dábìrì ẹni dálábọ̀ ara lórúkọ.
God bless you, sir. God bless you, sir. God bless you, sir. Ẹ ṣé, sir. Thank you. Wọ́n làwọn fún 50,000. Ẹ ṣé, sir. Mo adúpẹ́, sir. Ẹ ṣé, sir. Ẹ ṣé, sir. Ẹ ṣé, sir. Yes, sir. Yes, sir. Yes, sir. Màá ṣe sí, sir. Yes, sir. Yes, sir. Yes, sir. Tó bá kú, ẹ̀yin náà lẹ́ni nǹkan yín. Ògo ni fún Jésù. Ọlọ́run ló ń ṣe é. Ọlọ́run ló ń ṣe é. Ọlọ́run ló ń ṣe é. Èyí làwọn alẹ́ kan, ọ̀gá.
450,000, sir.
Ẹ́?
450,000.
100,000 ní ẹ ti wọlé.
550,000.
Ẹ́?
550,000.
Five hundred and
50,000.
500 and jẹ́ ìgbékọ̀ yìí. 500 and
50,000.
Hello, sir. Jésù ń ṣiṣẹ́, sir. Yes, sir. Thank you, sir. Yes, sir. Ó máa wọlé. Yes, sir. God bless, sir. Ẹ dúpẹ́, ẹ dúpẹ́, ẹ dúpẹ́, ẹ dúpẹ́. Thank you, sir. Ẹ ṣé, sir. Ẹ ṣé, sir. Ẹ dúpẹ́, ẹ dúpẹ́, ẹ dúpẹ́ dáadáa. Thank you, sir. Ojú ò ní tí, sir. Thank you, sir. Yes, sir. Yes, sir. Yes, ma. Yes, ma. Yes, ma. Yes, ma. Ẹ ṣé, ma. Yes, ma. Ẹ ṣé, ma. Àmín, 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 àmín. Hello, sir. Yes, sir. Yes, sir. Yes, sir. Yes, sir. Yes, sir. Ẹ dúpẹ́, sir. Yes, sir. Yes, sir. Yes, sir. Yes, sir. Yes, sir. Ẹ ṣé, daddy. Ẹ ṣé, daddy. Yes, sir. Ẹ ṣé, sir. Yes, sir. Yes, sir. More alert are still coming in. At ₦550,000. ₦550,000. Ẹ ṣé gan, ẹ bá ń gbé wọn kọ́ dúpẹ́. God bless you. God bless you. So 12 ní mo fi wà do as ṣe nìkan ló máa ti 50,000 again. 40, 40, 40. So wàsó kan ti wọlé, 50,000 kan ti wọlé báyìí.
600,000.
Ẹ́?
600,000.
A ti wà ní six what?
100,000.
₦600,000. ₦600,000. Ẹni wọ́n ti send 2,000.
602,000.
600 and what?
602,000.
Ẹ máa ṣe o, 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 ẹ máa ṣe o. Ẹ dúpẹ́ dára lọ́wọ́ wọn o.
Ẹ ṣé o, gbogbo ẹ̀ ṣe láàánú, ẹ rà àlùgbà, orísun yóò ní gbẹ.
Hello.
Orísun yóò ní gbẹ. Ẹ ní dídàkúdà, ẹ ní dídàkúdà, ẹ ní dídàkúdà.
Ah, the Lord bless you, sir.
Dídàkúdà.
Wow! Wow! Ẹ ṣé, sir. God bless, sir. Ẹ ra, sir. Yes, sir. Ẹ ra, sir. Yes, sir. Ẹ ra, sir. Ẹnìkan ló send 200 yìí o. Ẹni ò pé kò wọlé. Ẹni ẹ ló send 200 yìí, ó send 200. Ẹnìkan ló send, mo fọwọ́ bo kíní ẹ̀ tó ti bá ń gbé. Ẹnìkan ló send 200 yìí, 200, wọ́n send 200 sí wọn. Ó wá jẹ́
802,000.
Ẹ́?
802,000.
Ó jẹ́ lò ó.
802,000.
Ó dà pé dúró dúró.
Ẹnìkan náà ti send 10,000. Bro, ẹnìkan send 10,000, ẹnìkan send 5,000. So ẹni tó send 200 yẹn ni ò pè wọlé. Mo kàn rí bí náà ni pé 200,000. Ó ní ẹni ò pè wọlé, ó ní ó send 200. Mo ti bá yín bo orúkọ yín. Ó dẹ̀ send 200 tó ti bá ń gbé tó gbé dáadáa. So ẹnìkan wá ẹ ẹnìkan send 10,000, ó wá send 10,000 míì, bóyá òun náà ni à ń gbọ́dọ̀ wọn. So ẹnìkan tí wàá send 20,000, ẹnìkan ti wọlé.
837,000.
Ẹ
837,000.
Ah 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 ah, 10,000 mi wọlé.
847,000.
5,000 mi wọlé. Ọ̀gá, kí ló dé? Ẹ wo nǹkan, ẹ wo nǹkan. Ah ah, 12,000, 12,000.
4,000.
Ẹ Ó mà sí o, owó ti ju tó ń pè lọ o.
864,000.
870 lélẹ̀.
872.
872 lélẹ̀. Àwọn èèyàn ti ń sọ, wọ́n ti ń ràn wọ́n lọ́wọ́ o.
Hallelujah. Hallelujah.
Ah.
Hallelujah.
Wọ́n ti rí èlò.
872,000.
872,000. So wọ́n máa rí 1 million yẹn, wọ́n dẹ̀ máa rí ilé.
Bẹ́ẹ̀ni sà.
Wọ́n máa rí 1 million yẹn, wọ́n dẹ̀ máa rí ilé.
Bẹ́ẹ̀ni sà.
Wọ́n fẹ́ lọ sọ operation. Ẹni tọ́ lọ́rùn. Kí ló ṣe? Ẹ kọrin. Ẹni tọ́ lọ́rùn
ṣe tirẹ̀. Lọ́lẹ́ kọjú já sí.
Ẹni tọ́ lọ́rùn ṣe tirẹ̀.
Ta ló lè kọjú já sí? A ó máa yọ̀, a kún fayọ̀,
Àwa ké
hallelujah.
Ẹni tọ́ lọ́rùn ṣe tirẹ̀.
Ta ló lè kọjú já sí?
Ẹni tọ́ lọ́rùn ṣe tirẹ̀.
Ta ló lè
Kọjú ẹ̀kọrin àwa o.
A ó fayọ̀, àwa kún fayọ̀, àwa ké hallelujah. Ẹni tọ́
Lọ́rùn ṣe tirẹ̀.
Ta ló lè kọjú já sí?
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín, mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ̀rọ àlùbà, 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 ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ̀rọ àlùbà, ẹ̀rọ àlùbà, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́, ẹ ṣé, ẹ ṣé, ẹ̀rí ìdàkúdà, ẹ̀rí ìdàkúdà, ẹ̀rí rẹ̀, ẹ ṣé, àkóyè nígbà, àkóyè nígbà, àkóyè nígbà, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé ràdúgbà, ẹ ṣé ràdúgbà, ẹ ṣé ràdúgbà, ẹ ṣé ràdúgbà, ẹlú ẹ ṣé, ẹ ṣé, ẹ ràdúgbà, ẹ ràdúgbà, ẹ ràdúgbà, ẹ̀rí ìdàkúdà, ẹ ṣé, ẹ ṣé, oríṣi yóò ní gbẹ, oríṣi yóò ní gbẹ, oríṣi yóò ní gbẹ.
Ẹni tó lọ́rùn ṣe tirẹ̀. Wọn mọ̀, ọmọ yẹn ń sunkún, kò mọ̀ wo bí gbogbo wa. Ọmọ yìí ò mọ̀ pé àwọn máa rí pásítọ̀ bọ̀. Ọmọ yìí ò mọ̀ pé àwọn máa rí ìrànlọ́wọ́ tó tó báyìí gbà. Owó tán nílò ti fẹ́ pé 1 million.
180.
180. 180. Àbí 882.
882 lélẹ̀ o. Ẹ́ wọ́n àmọ́ báwọn ó ra àánú tó bá ìgbà. Mo bá yín kí Ọlọ́run. Mo bá yín kí Ọlọ́run.
Thank you, Jesus.
Ẹ má sunkún mọ́. Account number wà ń bẹ̀, 0199131544. Bá mú kí ní account yẹn, bá mú account yẹn lélẹ́yìí.
Ah, ẹ ṣé gan ma, God bless you.
Kí náà sọ?
Àwọn ọ̀sẹ̀ tí
Ok, mọ́mí ẹ̀ lọ́la àwọn send 200. Ìta ń sọ nìyẹn o, ìta ń sọ nìyẹn, mọ́ ń bọ̀. Ẹn tó send 200 yẹn wá ẹsẹ̀ pé wọlé báyìí.
Bẹ́ẹ̀ni sà.
Bọ́n wá send ẹ̀ torí pé wọ́n pè kó wá ẹ́ torí pé wọ́n pè kó wá rún sápò.
Ọmọ àwọn sápò ó ní. Bẹ́ẹ̀ni sà.
Ẹni yẹn dẹ̀ wo program. Ẹ̀ ló mà mọ́mí ẹ̀ ṣe mà. Ah, bàbá ẹ̀ ṣe sábà dúpẹ́ wọn ẹ̀ ló mà bá dúpẹ́ máa sọ fáwọn ẹ̀ ló mà.
Ẹ ṣé gan ma, God bless you ma, ẹ̀ ní jábọ̀ mà. Ọwọ́ yẹn máa rò ìmọ̀ lórúkọ Jésù.
Ah, God bless you ma. God bless you ma. Ojú ò ní tì yín. Ẹ ṣé mà, adúpẹ́ gan ma. Ẹ ṣé mà. Ẹ máa rí àánú gbà mà. Wọ́n ń dúpẹ́ à ń gbé ọ̀dọ̀ wọ́n ń dúpẹ́ àwọn náà lè pè mí kọ́ mo lè pè.
Lórúkọ Jésù, lórúkọ Jésù, bàbá àtòkò bàtà bàjẹ́ sọ̀dọ̀ dáyé lórúkọ Jésù, bí sọ̀dọ̀ bá sílẹ̀ ní wọ́n fi bàjẹ́ pàdé yìí, ẹ̀rí wọlé tó fọ́ ẹ̀rí wọlé tó ṣe o, ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o.
Mo dúpẹ́, mo dúpẹ́ o, mo dúpẹ́ lọ́wọ́ yín o, mo dúpẹ́ lọ́wọ́ yín o, orísun yóò ní gbẹ, orísun yóò ní gbẹ, ẹ̀ní dààmú, ẹ̀ní dààmú lórí ọmọ, lórí ọkọ, ẹ̀ní dààmú lórí ìdílé yìí, ẹ̀ní dààmú.
Wọ́n ń dúpẹ́ ni o, ẹ jẹ́ kó ń dúpẹ́ yẹn dáadáa.
Ẹ ṣé lọ́pọ̀lọpọ̀.
Gbé wá, gbé wá, mo fẹ́ kó pé 1 million kí n tó kú lórí ètò ni. 883 ni wọ́n wà. Mo fẹ́ kó pé 1 million kí n tó kú lórí ètò. Àwọn kan fẹ́ send owó báyìí. So mo fẹ́ kó pé 1 million kí n tó kú lórí ètò. Obìnrin yẹn máa lọ ọmọdé lè ní. Ẹni ní sáòdì. Irọ́, kò ní lọ lénìí, ẹ̀ ní lọ lénìí. Wọ́n á lọ ní after service lọ́la. After service. So wọ́n á lọ after service lọ́la. Ẹ́ kí náà sọ? Bóyá ni ó ti ṣe, ó ti sẹ́yìn látàárọ̀, látàárọ̀ ni. Látàárọ̀ nìyẹn.
Ẹ rà lùgbà, ẹ rà lùgbà, gbogbo bí ẹ ti gbogbo Ọlọ́run ó fi ọ̀pọ̀lọpọ̀ sí.
Àmín, àmín olùgbàlà.
Dààmú, ẹ̀ní dààmú, lórí ọmọ yẹn ẹ̀ní dààmú, lórí ọmọ ẹ̀ní dààmú, Jésù ẹ̀ní dààmú, ẹ̀ní dààmú, ẹ̀ní dìdàkudà. Ọ̀pọ̀ lóore, ọ̀pọ̀ lóore, ọ̀pọ̀ lóore, ọ̀pọ̀ lóore, ẹ ṣé, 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 ẹ ṣé o, ẹ ṣé o, òun lè gbowó, orísun kò ní gbẹ, ẹ mọ Ọlọ́run fi ọ̀pọ̀lọpọ̀.
Ok, Fọlákẹ́ Owódùn ní wọ́n ní just now ní o. Fọlákẹ́ Owódùn ní wọ́n ní just now, kò tí ì wọlé mà. Ẹ rí ọwọ́ Ọlọ́run. Bí akíní yẹn ń dìde mọ̀ straight. God bless you ma. Fọlákẹ́ Owódùn ní a ti wà ní 893.
893.
Torí ẹnìkan send 10,000 sí.
893,000.
10,000 mo rí sí, so God bless you. Ẹ rí ọwọ́ Ọlọ́run. A ti wà ní 893. A ti wà ní ẹnìkan tó send 10,000. Ó yá.
903,000.
Ẹ́
903,000.
Ẹnìkan tó send 10,000 míì.
930,000.
Ẹ́
930,000. 930,000.
913,000.
Yes, sir.
Ẹnìkan wá send 2,000.
915,000.
Ẹ́ 915,000.
Yes, sir.
Ẹ́ Nine and what?
Yes, sir. 15,000. 915,000.
Hey!
Ń bì náà. Okay, 101,000. Then another 100,000. Then 20,000. Àwọn kìíní ẹ̀ lélẹ̀. 31,000. Má gbé kìíní sí ẹ mú kan tẹ̀bí. Wow. Báńkú jọmọ ẹ̀.
Ẹ má ṣe o, bàbá.
Baby, baby, wọ́n nílò bíi 1 million. Ẹ̀jẹ̀ ti fún wọn ní 1.250.
Glory. 1,250,000.
Wọ́n nílò èlò.
1 million.
Wọ́n dẹ̀ ti fún wọn ní
1,250,000.
Ìṣẹ̀dá ìjọ gbọ́dọ̀ fún yìí.
1 million.
Ìṣẹ̀dá ìjọ gbọ́dọ̀ fún yìí. Lórúkọ Jésù. Ẹni lọ́lọ́sọ̀. Lórúkọ Jésù. Ìṣẹ̀dá ìjọ gbọ́dọ̀ fún yìí. Ìṣẹ̀dá ìjọ gbọ́dọ̀ fún yìí. Kọ́jà ní kò ṣe fún mi yìí. Ẹni kò kọ́ mọ́ sí. Ẹni kò fojú ọmọ. Ìṣègìrìgìrì ayé ní fọwọ́ nínú ẹ̀yìn wọ lórúkọ Jésù.
Ọmọ yẹn ń gbàdúrà, ó ní ìṣẹ̀dá òun gbàdúrà fún wọn. Pásítọ̀, ojú yín ti lé fún mi o. Ah, last week ni mo sun kíní kan ikún ni. Ah, sorry my dear, sorry, sorry, sorry. Bá ń gbé. Oh, sorry, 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 má kúkọ, sorry, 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 sorry. Gbẹgbẹ sọ gbẹgbẹ lọ, gbẹgbẹ lọ dẹ, gbẹgbẹ lọ dẹ, gbẹgbẹ lọ dẹ. Pẹ̀lẹ́, ó tó bẹ́ẹ̀, ó ti ọkàn ẹ ti pòrúurú, ọkàn ẹ ti pòrúurú. Sorry, sorry, ọkàn ẹ ti pòrúurú, ọkàn ẹ ti pòrúurú. Sorry, sorry. Ah, ẹ̀yin èèyàn wa, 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 ẹ̀ ní mọ ìbànújẹ́.
Amen.
Ẹ bá ń fi agbára ṣàmì, ẹ̀ ní rí ìbànújẹ́.
Àmín Jésù.
Ibi ò ní kàn yín. Ìdààmú ò ní tọ́ sí yín.
Àmín Jésù.
Ẹ̀yin èèyàn wa, ẹ máa wà ní àlàáfíà.
Àmín Jésù.
Èyí tẹ́ ẹ ṣe yìí, Olúwa yóò fi ọ̀pọ̀ rọ́pò.
Àmín Jésù.
Ẹ̀yin èèyàn wa, ẹ ní ṣaláìní.
Àmín Jésù.
Ojú ò ní fìgbà kankan tì í.
Àmín Jésù.
Ẹ máa tẹ̀síwájú.
Àmín Jésù.
Ọmọ yẹn sọ lẹ́ẹ̀kan, gbé sọ́dọ̀ ẹ̀, ó ní ìṣẹ̀dá òun gbàdúrà fún yín. Bí ìṣẹ̀dá ọmọ yìí ti gbàdúrà fún yín, bẹ́ẹ̀ ni ó rí.
Àmín Jésù.
Ìṣẹ̀dá ọmọ kékeré, ó dẹ̀ ń pray fún yín. Wọ́n nílò 1 million, ẹ̀dẹ̀ ti dá kọjá, wọ́n ti dá 1,272,000. Ìwà ló tó kù tó bá ti operation tán, which I know it will be successful.
Amen.
The operation in which I believe God has taken control already.
Amen.
Obìnrin yẹn wá dúpẹ́ ní last week.
Yes, sir.
Tó ní kùn tó ga yẹn.
Bẹ́ẹ̀ sà.
Wá dúpẹ́ dẹ̀ ìyá tó ní kidney tá a gbé last week.
Yes, sir.
Tọmọ ẹ̀ ń sunkún.
Bẹ́ẹ̀ni sà.
What are you see it right now?
Thank you, Jesus.
Wọ́n rí àwọn rí bí 1.3 million, so wọ́n lè ti gbọ́ lọ hospital. So wọ́n á ní màá padà wá bá wọn tó bá ti náwó yẹn tán, tó bá ti kú díẹ̀ kówó yẹn tán. Wọ́n sì ń lo owó yẹn lọ́wọ́. Wọ́n base wọn lórí diagnose, no, diagnose, wọ́n diagnose wọn, diagnose wọn.
Bẹ́ẹ̀ sà.
Mo wá ní màá lọ, má ti tó bá mo ti ṣe dé, máa lọ bá wọn. So obìnrin náà wá dé láti Ọ̀ṣun State, Mọdákẹ́kẹ́. Gba mo lọ sí program branch wa ni mo rí wọn. Á obìnrin yìí, àánú wọn ṣe mí, máa bọ̀ ń bàdàn. Èló lẹ fẹ́ ná? Wọ́n ní 967,000. Èèyàn dẹ̀ fẹ́ ná 967. Àwa ni ó dà, ẹja sọ pé 1 million, torí 967 díẹ̀ náà ló kójú fún 1 million, torí wọ́n lè fẹ́ jẹun àwọn mọ́tò. Á dẹ̀ bẹ̀rẹ̀, ẹ dẹ̀ wá, ẹ wá tún ṣe kọjá àyè, ẹ̀ tún wá fún wọn ní 1,274,000.
1,274,000.
Bí ayé bá ń jẹ́ ayé tí èèyàn ń jẹ́ èèyàn, ẹ̀ ní wálẹ̀.
Àmín Jésù.
Ẹ̀ ní wálẹ̀.
Àmín Jésù.
Ẹ̀ ní wálẹ̀.
Àmín Jésù.
Lórúkọ Jésù, ẹ̀ ní wálẹ̀.
Àmín Jésù.
I develop so much joy in helping the needs than anything.
N tó fún mi ní joy jù láyé ni tí Ọlọ́run bá ti pasẹ̀ mi dá ìrètí padà fẹ́ni tí ò ní ìrètí, láti dá ìrètí padà. Àwọn ẹ̀yà ìsìn yìí bolo ti fẹ́ rí 1 million?
Yes, daddy.
Ẹ́
Ìrọ̀wọ́ jẹ́ dán, mo ti rí jẹun.
Kí lẹ́ lẹ́ẹ̀ṣẹ̀?
Ìrọ̀wọ́ jẹun. Ebi ń pa mí, gbogbo egun lọ́wọ́ lọ́rùn mi. Mo kàn fà sọ́ọ̀bù ni.
So ẹni tí ò rówó jẹun, bó ló ṣe ní 1 million?
Bẹ́ẹ̀ni sà.
À ń gbé wá. Ẹ wò ó, mo rán àṣẹ jáde sí yín, gbogbo ẹ̀yin tí Ọlọ́run lò àtẹ̀yìn tó kù díẹ̀ káàtó fún, ẹ lọ rí ọwọ́ Ọlọ́run ní ọ̀nà tó ga.
Àmín Jésù.
Ẹ lọ rí ọwọ́ Ọlọ́run ní ọ̀nà tó ga.
Àmín.
Olúwa yóò fọwọ́ kàn yín fún rere.
Àmín.
Ẹ gbà àṣẹ ìrọ̀rùn.
Àmín Jésù.
Ẹ ní fi ìnira lògbà.
Àmín Jésù.
Mi ì tí ì jẹ ohunkóhun láàárọ̀ yìí. Mo fi ẹnu àṣẹ yẹn sọ̀rọ̀ sí ẹnìkan ní, "Daddy, ẹ máa rú in these days."
Lórúkọ Jésù.
Ah, ìrìn àjò yẹn, ògo yẹn ń fẹ́ bẹ́ẹ̀ lẹ́sẹ̀ gbọ́dọ̀ máa wà nípa ẹ̀mí. Ògo yẹn ń fẹ́ ju bí mo ṣe lérò lọ. Mo ń bá Olúwa sọ̀rọ̀, mo ní, "Olúwa, ó sọ pé nǹkan ńlá báyìí, nǹkan ńlá báyìí ni mo wá ṣe láyé." Ó sọ ó náà fi máa sọ pé tí àdúrà bá gbà tán, apá aládùn òkè nǹkan tí ògo bá dé tán, ìwọ tó ń béèrè ògo gan, ó fẹ́ mọ béèrè pé, "Olúwa, kíní yìí ṣé ò ní reduce ẹ̀?"
Bẹ́ẹ̀ni sà.
Bẹ́ẹ̀ Ọlọ́run kì í reduce ògo.
Bẹ́ẹ̀ni sà.
Mo rán àṣẹ sí yín, ẹ̀ ní wà bákan náà. Ẹ̀ ní wà bákan náà. Ẹ̀ ní wà bákan náà. Ẹ gba àṣẹ ìtẹ̀síwájú. Lórúkọ ti Bàbá, ti Ọmọ, ti Ẹ̀mí Mímọ́. Ẹ lọ rí àánú ìlọ́po gbà.
Àmín Jésù.
In Jesus' mighty name. Jẹ́ n dúpẹ́, jẹ́ n dúpẹ́, jẹ́ n dúpẹ́, jẹ́ n dúpẹ́. Ẹ ṣé o.
Ẹ ṣé o.
Ẹ ṣé o.
Ẹ ṣé o. Thank you so much.
Ẹ ṣé o.
Thank you, sir.
Ẹ ṣé o. Ẹ ṣé o. Ẹ ṣé o.
Thank you, thank you.
Ẹ ṣé o. Mo dúpẹ́ o. Mi ò fowó sí yín lápò o. Ẹ ṣe ń gbà gbogbo. Ẹ ṣé o. Ẹ̀yin bàbá wa, ẹ̀yin màmá wa, ẹ̀yin ẹ̀gbọ́n wa, ẹ̀yin sister wa, ẹ̀yin grandmother wa, ẹ̀yin bàbá bàbá, ẹ̀yin ẹ̀gbọ́n ẹ̀gbọ́n, ẹ wò, ẹ ṣé, àdúpẹ́ rẹ, ó yẹ dúpẹ́.
Ẹ ṣé o, dúpẹ́ o. Ẹ ṣé o, ẹ tí kò wò ní gbẹ o. Ẹ ṣé, Ọlọ́run fún ọ̀pọ̀lọpọ̀ Ọlọ́run fún yín o, ọ̀pọ̀lọpọ̀ Ọlọ́run fún yín o. Ẹ ṣé o, bọ̀dá àdúgbò o, ẹ ṣé o. Mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́ o. Yóò ní gbẹ o. Ibi tẹ́ ẹ ti gbówó ẹ̀ ní gbogbo tẹ́ ẹ ti gbówó ní kò ní gbẹ. Ọlọ́run ó bùkún fún yín. Ẹ ra àdúgbò ẹ ti ṣe mí láàánú. Ọlọ́run ó ṣe yín láàánú. Ọlọ́run ó ṣe yín láàánú. Ẹ náà ra àánú gbà. Ẹ ra àánú gbà nígbà gbogbo ọ̀nà yín. Ẹ ní báyà kulẹ̀ pàdé. Ẹ ní báyà kulẹ̀ pàdé. Ọlọ́run ó bùkún yín. Mo dúpẹ́, mo dúpẹ́, mo lóore o. Mo dúpẹ́, mo dúpẹ́. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé.
Ẹ ṣé gan o fún support lórí màmá yẹn, ṣé gan o. Account number tá a máa ń lò, account number ò yí padà: 0199131544, 0199131544, GT Bank, Gabriel Ademola Amusan. Tẹ́ bá dẹ̀ fẹ́ pé nọ́mbà foundation, Glo number tá a máa ń lò náà ní WhatsApp call and normal call, 07054900751. God bless you.